Kò sí celebration tá à ń ṣe fún pé wọ́n ní kí wọ́n lọ pààyàn kan. Kí ni a fẹ́ gbà nù kéèyàn kan kú? Ṣùgbọ́n.
Ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ó mà tún gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí. Ó ní kò sí àwíjàre kankan, àní ẹ lọ́ọ́ yẹgi fún, ẹ yẹgi pa. Ta ni wọ́n ní ká yẹgi pa, ká yẹgi fún? Dr. Rahman Adédọ̀yìn tó ní Hilton Honour Hotel nílùú Ilé-Ifẹ̀, níbi tí akẹ́kọ̀ọ́ OAU tó fẹ́ẹ́ gba mástà èyí tí wọ́n pa á síbẹ̀. Tẹ́ ò bá gbàgbé, wọ́n ti kọ́kọ́ dájọ́ ikú fún un ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé ká lọ́ọ́ yẹgi pa, ṣùgbọ́n tí Adédọ̀yìn tó ṣe bẹ́ẹ̀ tó pẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn pé àá, èmi kọ́ ni mo pa Timothy Adégòkè, wọn ò lè yẹgi fún mi. Ṣùgbọ́n ilé-ẹjọ́ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí kàṣàgbùà lónìí, ọjọ́ 23 oṣù kínní, January 23rd, 2025. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á wò ó bó ṣe ṣẹlẹ̀ lórí ètò Àtọpinpin.
Wọ́n ti dájọ́ o nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́. Lẹ́yìn tí adájọ́ Adépèlé Òjó tán dájọ́ tán, ẹni Adédọ̀yìn àti àwọn mẹ́ta yòókù gbé ẹjọ́ lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn pípa àwọn faramọ́ ẹjọ́ tí wọ́n dá ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ní Àkúrẹ́, àwọn agbẹjọ́rò tí wọ́n máa ń gbọ́ wa tán máa ń wò wá ti fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé ohun gangan ló yẹ kí wọ́n ó lò, pé tó yẹ kán lò náà lọ yẹn. So wọ́n dẹ̀ ti lọ ọbẹ̀, wọ́n ti gbọ́ ẹjọ́ ń jò ní ìtàn fẹ́ gbẹ́jọ́. Mo jẹ́ kẹ́ ẹ gbọ́ nígbà tí wọ́n ṣèdájọ́ yìí náà, a tètè gbọ́ àti àwọn nǹkan tó ṣẹlẹ̀ ṣáájú àkókò yìí ló fi jẹ́ kí n tẹ̀ máa sọ fún yín báyìí. Wọ́n ti gbé ìdájọ́ kalẹ̀ lónìí o. Ìdájọ́ tí wọ́n sì dá nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà ni pé gbogbo ẹjọ́ tí wọ́n dá pátápátá nílé ẹjọ́ gíga èyí tó wà nípínlẹ̀ Ọ̀ṣun kó wà bẹ́ẹ̀, wípé ẹjọ́ yẹn wọ́n dá dáadáa, wípé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n pè wọ́n jù sígbó, pẹ́jọ́ kòtẹ́milọ́rùn tí Adédoyin pè ó tún pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ẹjọ́ yẹn lulẹ̀, pé ìdájọ́ tí wọ́n dá nípínlẹ̀ Ọ̀ṣun nílé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ onídàájọ́ àgbà Adépèlé Òjó tí wọ́n fẹ̀yìntì ń jò ní, tí wọ́n ti fẹ̀yìntì, a lè sọ ẹ̀yìn tí ẹ sọ̀rọ̀ lọ́bì fẹ̀yìntì yẹn, torí yẹn tún wà complicated nígbà tó tó táìmù kan. Kọ́lọ́ ṣàánú wa. Adájọ́ Adépèlé Òjó sá, àwọn ni wọ́n dájọ́ yẹn. So wọ́n ní gbogbo ẹjọ́ tí wọ́n dá pé kò sí báyóbáyó ń bẹ̀, pé bó ṣe yẹ kí wọ́n dá náà ni wọ́n dá yẹn. Ìyẹn wá ń fìdí ẹ̀ múlẹ̀ pé ní tí wọ́n sọ pé kó lọ ṣẹlẹ̀ fún Adédoyin àti àwọn tó kù, òun náà ni kó lọ ṣẹlẹ̀. A tún wá ń retí bóyá wọ́n lọ sí Supreme Court báyìí. Kí Ọlọ́run kó ṣàánú wa. Ṣékàṣékà kó rántí àjọbí o, adánilóró kó má gbàgbé ẹ̀san o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nípò mo lè ṣe, mo lè mú jẹ́, kò sẹ́ni tí ó mú mi sí. Mo wà connected, mo lè ṣe tó wù mí. Ẹ má jẹ́ àrò ní ẹjẹ́ àrọ̀ la o. Àwọn ò rí nǹkan kan jọ Ọlọ́run lọ, bẹ́ẹ̀ la mọ̀ nǹkan kan jọ Ọlọ́run lọ, àti nígbàgbọ́ nínú nǹkan kan jù lọ. A nígbàgbọ́ pé ọba ẹ̀san ni,